Ǹjẹ́ àtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ gbálégbòde, tá a ti máa mú oríṣiríṣi ọ̀kan òjọ̀kan ìròyìn wá fún ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ọ̀dẹ̀ ọdún bí ayọ̀ ayọ̀ báyìí òun náà là á máa bára wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Èyí tẹ̀ ń wò lójú mọ́ọ̀máwòrán yín yìí ò ní ṣe àfihàn ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó wáyé ní ìpínlẹ̀ Adamawa. Òjò àrọ̀rọ̀dá èyí tó rọ̀ láti àná tí ń ṣe ọjọ́ 26 títí di mọ́júmọ́ òní ọjọ́ 27. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ní ìjọba ìbílẹ̀ gúúsù Yólà ní ìpínlẹ̀ Adamawa ó ní òjò àrọ̀rọ̀dá náà ló ti wáyé. Àkọsílẹ̀ sì wà wípé òjò ọ̀hún ló rọ̀ fún odidi wákàtí 10 gbáko, èyí tó mú ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tẹ́ wò lójú mọ́máwòrán yìí tó mú wá. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Adamawa tó ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn tí ọ̀rọ̀ ọ̀hún kàn ní ilé ìwòsàn ti Modibo Adama University Teaching Hospital tó ń bẹ ní Yola tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Adamawa, ìyún ọ̀jọ̀gbọ́n Kaletapwa Farauta, ó ṣe ní àlàyé pé ìjàmbá ọ̀hún ó ní ó jẹ́ nǹkan tí ó bá wọn lójijì tó sì dùn àwọn jọjọ. Bó tilẹ̀ jẹ́ pé pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ti ìpínlẹ̀ Adamawa, gbogbo wọn ni wọ́n ti ṣùgbà àwọn ènìyàn náà. Ayé ibi tí ẹ̀ ń wò lójú mọ́ọ̀máwòrán yìí ní í ṣe àfihàn títí àwọn onílé ètí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún tó ṣe bẹ́ẹ̀ ya apá kan wó lulẹ̀ lára ilé wọn, tó sì ti sọ wọ́n di ẹni tí ò nílé lórí mọ́ fún àkókò yìí báyìí. Tẹ́ ẹ bá sì wá gbàgbé, ẹ ó rántí wípé àjọ tó mójútó bí nǹkan ṣe rí ní ojú ọjọ́ àti bí ojú ọjọ́ ṣe máa yí padà, àwọn ti fi ohùn léde ṣáájú àsìkò yìí wípé ó ṣeé ṣe káwọn ìpínlẹ̀ tí kò dín ní 30 kan kí wọ́n ṣe bẹ́ẹ̀ rí ìpèníjà ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, níbi tí wọ́n ti dárúkọ ìpínlẹ̀ bíi Sokoto, Kaduna, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Yobe, ìpínlẹ̀ Bauchi, ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Jigawa, Adamawa tí agbé ìròyìn yẹ̀ yìí, àti àwọn bíi ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Benue àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìkànnì ALF Yorùbá TV wá ń ṣe bẹ́ẹ̀ láti máa lo àkókò yìí ká fi máa ṣe bẹ́ẹ̀ rán ara wa létí pé ẹ jẹ́ ká jìnnà sí àwọn nǹkan tó lè fa ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù èyí tí ó ṣeé ṣe tí ó máa wá rán ènìyàn lọ sí àjọ àrèmábọ̀ àbí tí ó máa ba dúkìá ẹni jẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ báyìí nípa ti ìpínlẹ̀ Adamawa tá a wà yìí, ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ni wọ́n ní ìjàmbá omíyalé yìí àgbàrá ya ṣọ́ọ̀bù ló ti ṣe bẹ́ẹ̀ rán lọ sí àjò àrèmábọ̀. Elédùmarè kò ṣe bẹ́ẹ̀ bá wa pẹ̀tù sí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà èyí tí ó kàn, kó bá wa pẹ̀tù sí wọn nínú àṣẹ lọ́wọ́ Elédùmarè. Bí nǹkan bá tún ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà, òní àmọ́ ṣe bẹ́ẹ̀ tá a máa gbé yín débẹ̀ lórí ìkànnì ALF Yorùbá èyí tí a jọ wà yìí.
Yana nan. Wannan ruwan fa.
Yasmin, me kina kuka?
Ki shiru. Ki shiru. Ina zuwa ga.
Oh.
Ka karbi bebi mana. An ga cutar da ne ka yau hoton. Ka karba bebi ne?
Eh, dari ya tafi da ita na sauran ina kowa ya fita.
To mu kam yau gashi a samu a cikin addu'a, ambaliya ya shiga mana gida. Sa mu cikin addu'a. Hmm?
To mi maɓɓiti ɓedday mi wi mo ai ɗon vurta hedi ɓaawo.
To, Allah ya iya mana. Ba waya hannunka ne? Ka kira ta ka ji mana ya. Ruwan nan ya shiga Modire ma fa.
Kama Modire gaba ɗaya. Ta garin gano sama ya shiga.
Ya shiga Modire. Yanzu ma ka gane ba kan problem.